Aláròye máa wí o.
Ìbò gómìnà Ọ̀sùn: Omiṣore gba fọ́ọ̀mù ìdíje. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nígbà kan, Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore, ti gba fọ́ọ̀mù ìdíje sípò gómìnà nínú ètò ìdìbò tó fẹ́ẹ́ wáyé nípìnlẹ̀ Ọ̀sùn lọ́dún 2026. Aláròye gbọ́ wípé Omiṣore tó jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní olùdíje àkọ́kọ́ tí yóò kó 50 mílíọ̀nù náírà sílẹ̀ láti gba fọ́ọ̀mù lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 11 oṣù kọkànlá yìí ni wọ́n ní Omiṣore àtàwọn alátìlẹyìn rẹ̀ mórí lé olú ilé ẹgbẹ́ APC làbújá láti lọ́ọ́ gba fọ́ọ̀mù, èyí tí yóò jẹ́ kó lè kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún tó fẹ́ẹ́ wáyé lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 2025 tá a wà yìí. Nínú ọ̀rọ̀ tí ọkùnrin tó ti fìgbà kan ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn ọ̀hún bá àwọn oníròyìn sọ ní kété tó gba fọ́ọ̀mù tán, ó ní òun ti ṣetán láti ṣiṣẹ́ sin àwọn èèyàn ìpínlẹ̀ náà nípa mímú àyípadà ńlá wà lórí ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn, mímú ìdàgbàsókè bá àwọn ìlú àti ṣíṣe ìjọba tí kò ní ṣojúsàájú nínú, ìyẹn tí wọ́n bá dìbò fún òun tí òun sì wọlé gẹ́gẹ́ bíi gómìnà. Yàtọ̀ sí Omiṣore tó kọ́kọ́ gba fọ́ọ̀mù ìdíje, àwọn olùdíje bíi 12 míì ni wọ́n ti fi èròǹgbà wọn hàn láti kópa nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó fẹ́ẹ́ wáyé lóṣù tó ń bọ̀ yìí. Lára àwọn tó ń làkàkà láti lọ́wọ́ nínú ìdíje náà ní Bọ́lá Oyèbánjí tó jẹ́ adarí iléeṣẹ́ tó ń ṣètò ìrìn-àjò ojú omi ní Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Babájídé Ọmọwọ́rarẹ̀, Amòfin Dọ̀tun Babayẹmi, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà kan, Benedict Alabi, Akin Ògúnbíyì àti Amòfin àgbà Kúnlé Adégòkè. Gbogbo àwọn olùdíje wọ̀nyí ni wọ́n lérí léka láti kópa tí kò sì tí ì sí ẹnikẹ́ni tó ṣetán àti juwọ́ sílẹ̀ fún ẹnikẹ́ni. Ẹgbẹ́ All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun la gbọ́ wípé wọ́n ti ń pàrọwà tí wọ́n sì ń kìlọ̀ fáwọn olùdíje náà àtàwọn alátìlẹyìn wọn láti gba àlàáfíà láàyè kí wọ́n sì rí i dájú wípé àwọn ń tẹ̀lé òfin àti ìlànà ẹgbẹ́ kí àlàáfíà lè jọba ṣáájú àti lẹ́yìn ìdìbò abẹ́lé tó ń bọ̀ lọ́nà náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.